Èyí ni ìdí tí Fáyọ̀ṣe, Wike àti Mákindè ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ti sọ ìdí pàtàkì tóun àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) kọ̀ọ̀kan, àwọn bíi gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀, Amòfin Nyesom Wike, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ṣe wà lẹ́yìn olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbágbáágbá nínú ohun gbogbo tó ń ṣe. Fáyọ̀ṣe ní kò sóhun méjì tó mú káwọn nífẹ̀ẹ́ àìṣẹ̀tàn sí Tinubu ju pé ó jẹ́ ẹni tó lóye kíkún dáadáa nínú ètò ìṣàkóso Nàìjíríà èyí tó ń lọ lọ́wọ́ yìí. Fáyọ̀ṣe sọ̀rọ̀ yìí di mímọ̀ fáwọn oníròyìn lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin òun àti ààrẹ Tinubu nílùú Àbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù keje ọdún 2023 yìí. Fáyọ̀ṣe ní kò sẹ́ni tí kò mọ̀ mí rárá láàrin ìlú yìí. Orúkọ mi ní Fáyọ̀ṣe Ayọ̀dẹ̀lẹ̀. Mo wá láti wáá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ààrẹ Tinubu ni. Òun ni ojúlówó ààrẹ ilé wa lọ́wọ́ yìí. Inú mi sì dùn gidi láti wáá bá a sọ̀rọ̀ lórí ohun tó hàn sí mi dáadáa. Mò ń fi àkókò yìí kí àwọn èèyàn orílẹ̀-èdè wa kú oríire bí wọ́n ti ṣe yan ààrẹ Tinubu sípò pàtàkì náà báyìí. Ó sì tún dá mi lójú pé ààrẹ Tinubu ní àwọn ohun àmúyẹ gbogbo lọ́wọ́ láti gbé orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀. Láìpẹ́ lẹ ó mọ ìdí pàtàkì tí mo ṣe ń sọ àwọn ohun tí mò ń sọ wọ̀nyí pé olórí tó dáa ní Tinubu. Ohun kan ṣoṣo tí ààrẹ nílò lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni pé kí wọ́n máa fàdúrà ràn án lọ́wọ́ nígbà gbogbo. Kì í ṣe iṣẹ́ kékeré rárá kéèyàn wà ní ipò olórí orílẹ̀-èdè yìí. Onítọ̀hún nílò àdúrà gidi ni. Mo sì fẹ́ sọ fún yín pé ohun tó mú kí èmi, Wike àti gómìnà Ṣèyí Mákindè ṣàtìlẹ́yìn gidi fún un kò ju pé a rí i pé ó jẹ́ olórí kan tó lóye kíkún nípa ìjọba orílẹ̀-èdè yìí. Kì í wáá ṣe àwa nìkan la rí àwọn ohun àmúyẹ tó dáa yìí lára Tinubu. Àwọn kọ̀ọ̀kan náà rí àwọn àpẹẹrẹ gidi yìí lára rẹ̀. Èyí la sì fi ń sọ pé olórí orílẹ̀-èdè wa yìí jẹ́ olórí tó ní àfojúsùn tó dáa nípa ilẹ̀ wa ní gbogbo ọ̀nà báyìí. A sì tún ti pinnu pé ààrẹ Tinubu la máa ṣàtìlẹ́yìn fún nínú ohun gbogbo kó lè ṣàṣeyọrí nínú ìjọba rẹ̀. Ìdí rèé tí mo ṣe wáá kí i lọ́fíìsì rẹ̀ làbújá, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.